Ẹ káàbọ̀ padà sójúde Dominion àti tún wà ń kalẹ̀. Àlejò wá sí wàǹbí tí àjọmọ̀ jíròrò lónìí lórí ètò yìí. Àlejò wa náà ni Alàgbà Akínpẹ̀lú Adésínà. Alàgbà Akínpẹ̀lú Adésínà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ OPC. Àmọ́ kí ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Kúlé o.
Ṣé OPC tàtijọ́ ni àpò OPC tuntun? Torí pé arípẹ́ ti pín yàrá àbí?
OPC ẹyọ kan ní gbogbo wa.
OPC kan ni.
Ẹyọ kan ní gbogbo wa, a kàn ní ìpínyà díẹ̀díẹ̀.
Torí pé àwọn gbọ́ pé OPC Gani Adams, àwọn gbọ́ OPC Fáṣẹ̀hùn.
Márùn-ún la pín sí báyìí. Bẹ́ẹ̀ni.
Bó ló jẹ́?
Márùn OPC pín sí báyìí.
Ẹ là ń wá. Márùn-ún.
Bẹ́ẹ̀ni. Nígbà tá a bí OPC, a bí OPC ní Oòduà People's Congress, tó jẹ́ ọ̀gá wa ńgbà náà, bàbá Fáṣẹ̀hùn ni. Nígbà tó di 1998 to 1999, aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin bàbá wa àti àwa tá a jọ̀dọ̀, pé bàbá lọ gba owó kan lọ́wọ́ bàbá wa Ọbásanjọ́, kò wá fowó yẹn jíṣẹ́. A dẹ̀ ti máa ń sọ láti 2000, 1996 lèmi join completely. 1995 ló yẹ kó jẹ́, cause 94 ni ẹgbẹ́ yẹn bẹ̀rẹ̀. Nígbà tẹ́gbẹ́ yẹn bẹ̀rẹ̀ 94, àwa kan wò pé òṣì náà ṣe ń bẹ̀ yẹn, kí náà ṣe, but àwa tá a jẹ́ tá a lẹ́kọ̀ọ́ nǹkan míì, tá a wá súnmọ́ àwọn bàbá wa Gani Fáwẹ̀mí, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, à ń rí i pé a gbọ́dọ̀ jìnnà tó pé àwa náà wà nínú àwọn èèyàn kan tó súnmọ́ òkè ọ̀yà. Àwa rí i pé ìtàn bàbá ẹ̀ mú dání ó better. Nígbà tó yá, láti inú ẹgbẹ́ Campaign for Democracy yẹn láti rí òye pé ẹgbẹ́ kan ó jáde tí wọ́n ń pè ní Oòduà People's Congress. But nígbà tó dé ní 1994, àwa ò gbà á, tó pé ọmọ ìjọ ló kọ́kọ́ sọ létí tiwa, tó ní Egúrúbè ló kọ́kọ́ sọ létí wa pé àwọn ti ní ìjọ National Congress, àwọn ní Ìgbò kọ́ National Congress, ó yẹ kẹ́yìn OPC náà, ẹ̀yin Yorùbá náà ní Oòduà National Congress. Wọ́n ṣe pé Yorùbá máa ń tún rònú rò. Later la kàn gbọ́ tú àwọn tá a tún jọ jẹ́ èèyàn nínú Campaign for Democracy náà ni wọ́n dẹ̀ pé Oòduà People's Congress náà máa ń pẹ́ ẹgbẹ́ kan tó fẹ́ jáde. But nígbà tí orúkọ ẹgbẹ́ yẹn jáde ní 1994, àwa ò bá wọn gbà á o.
Ẹ gbà á.
Èmi ò sí ń bẹ̀.
Ẹ a gbọ́ kínní kan, àwọn èèyàn ní ọ̀rọ̀ ọṣẹ́ kan tí Jonathan gbé fún Gani Adams nígbà náà pé kó máa ṣọ́ àwọn ọ̀pá epo, pé wọn ò fi lọ ẹ̀yìn, pé ẹ̀rí mùdùnmúdùn bẹ̀, pé ohun tó fàjà nù.
Ṣé ilé táwọn ò tẹ́wọ́ gbà ni wọ́n fẹ́ rí mùdùnmúdùn bẹ́ẹ̀, àbí míì táwọn wá dá sílẹ̀?
No, Nígbà tí ẹgbẹ́ fẹ́ bí ìbí ẹgbẹ́ ni mo sọ tán ẹ̀ yẹn.
Ìbí ẹgbẹ́ ni.
But nígbà tí ó fi di 1996, èmi ti join OPC.
Nígbà ẹgbẹ́ ti bẹ̀rẹ̀, wọ́n darapọ̀. Ṣé kì í ṣe ọ̀rọ̀ ṣẹ́ tí contract yẹn ló dá wàhálà lẹ̀?
Nǹkan ló dá lẹ̀, nǹkan ló fa ìpínyà contract yẹn. Nǹkan o, ọ̀rọ̀ Jonathan ló bí wàhálà ni, kì í sọ̀rọ̀ contract.
Ṣé Jonathan ò gbé contract fún?
Ó gbé contract fún wọn, àwa ti kúrò ń bẹ̀ ńgbà náà.
Ó dà.
Àwa ti kúrò lọ́dọ̀ ààrẹ. Nítorí dájà ààrẹ àtàwálẹ̀ ó ní pé ààrẹ ló sọ fún wa ńjọ́ kìíní àná pé bàbá Fáṣẹ̀hùn gba owó ní ọwọ́ bàbá Ọbásanjọ́. Ààrẹ náà, àwa náà wá béèrè lọ́wọ́ ààrẹ pé bàbá ọ̀gá wa, wọ́n lẹ́yìn náà gba owó lọ́wọ́ Jonathan.
Kí ni èsì tó wá fún wa?
Ọ̀gá wa wá ń kùn.
Wọ́n ń kùn.
Ó yẹ kán lè rí nǹkan sọ pé wọ́n bùn èmi lówó ni o, wọ́n bùn mí ni, wọ́n ní wá fi jíṣẹ́ fún yín.
Wọ́n ń kùn. Àwa rí pé Kúnkùn yẹn ó mú nǹkan mi
Kúnkùn.
Ó mú kúnkùn kún.
wá. Bá a ṣe wá rí báyẹn, àwa tá a jẹ́ ọmọ kéékèèké ń bẹ̀ náà, ẹgbẹ́ ni gbogbo wa.
Ẹ sì béèrè lọ́wọ́ ọ̀gá.
Àtúndà àwọn tó jù wá lọ o.
Ẹ sì béèrè lọ́wọ́ ọ̀gá pé ọ̀gá ẹ máa ń kùn ní.
Ó ti mú kùn sínú dání
Nígbà tá a ti wá rí báyẹn, àwa béèrè
Ìkùnsínú ti wá wà.
Pé ọ̀gá ẹ ń kùn ní.
Owó báyìí, owó báyìí, owó báyìí.
Ẹ sọ̀rọ̀, ẹ má kùn.
Ọ̀gá ní ẹ nígbà tí wàá rí báyẹn, a dẹ̀ fẹ́ fa ìdí ara wa síta. Àwa jàjà yẹn nù ilé, àwa rí pé ọ̀gá yẹn wá gbé owó, ó wá ń fún àwọn kan kan kọlu àwa kan pé àwọn fẹ́ ṣe Jẹ̀gá must go.
Àbí ṣé torí pé wọn ò fẹ́ iná ni?
Torí pé wọn ò fún wa kọ́. Ìdí tó mú àwa bínú tán màá sọ nínú lórí ètò ilé ni.
Ó yẹ sọ. Ẹ yẹ Àbí òun
Tẹ́yìn náà bá gbà, ẹ̀yin náà mọ̀ ní bínú.
Àwa ò ní gbà.
ọmọ ní bínú. Bọ̀ torí pé wọn ò pin dọ́dọ̀ yín ni ìbínú ṣe ìkùnsínú ṣe wà.
Àní gbà. Nǹkan Nǹkan nínú ẹni tó survive OPC lẹ́ni, Tinubu ni.
Nítorí jíjà wálẹ̀ nìyẹn o. Nígbà tí bàbá Ọbásanjọ́ ní shoot aside, ẹ pa wọ́n, ẹrú wọn, àárí ẹ̀dá alàyè kankan o. Tinubu yìí ló lo Lagos State power láti survive wa. Ìgbà tó ń rí i pé Tinubu ń lo àwọn agbára kan lé wa lórí, iná fi gbé wa lọ sábẹ́kúta, ká tó lọ ṣẹ̀wọ̀n kan lábẹ́kúta, àtúgbọ̀gálẹ̀.
Ẹ̀yin wo?
Ìyẹn ààrẹ Gani Adams gbà yẹn. Wọ́n fẹ́ pa OPC run nínú Èkó. Tinubu ni ò wá gbà, ló fi gbogbo ọgbọ́n tó ní, gẹ́gẹ́ bí ìfẹ́ tó ní sí bàbá Adéwálé Thompson, tó ní sí bàbá wa Bọ́lá Ìgè, ìfẹ́ yẹn ló transfer sí Gani Adams. Kò yé yín? Ilé tí Gani ń gbé kó tó rí owó Jonathan gbà, Tinubu ló kọ́ ilé yẹn láàrin oṣù 6.
Owó
Ibẹ̀ la fẹ́ yàwó. Ẹ̀ máa gbọ́ àwọn nǹkan tó bí àwa nú tá a fi sọ pé àtẹ̀lọ́gà wa mọ́ nìyẹn. Kan tó bá fi lè mú Tinubu kó ṣerú yẹn fún wa, kẹ́nìkan wá sọ pé Tinubu kó gba left, wọ́n gba right, èdè àbùkù ni, ẹnìyẹn ò mórè ni. N tó fa wàhálà nìyẹn. Kìí ṣe torí owó yẹn ló bí àwa nú, torí pé ó sọ pé tí ọ̀gá wa ní tí Tinubu bá gba right, àwọn á gba left. Ah, ìwà ingrate nìyẹn. Àwa kan tá a sì súnmọ́ Tinubu, tá a máa lọ ọ̀dọ̀ Tinubu ńgbà náà lọ gbẹ̀tọ́ wa, inú wa bí àwa.
Ẹ mọ́ gbà nǹkan.
À ń fún wa ní
Wọ́n ń gbẹ̀tọ́, wọ́n ń gbẹ̀tọ́, ẹ̀tọ́ ni wọ́n ń gbà yùn báwọn, àbí ìwọ náà fẹ́ gbà ń bẹ̀ ni sábà mú.
Tí fà
Irú yẹn kọ́ o.
Ah,
Irú èwo wá ni?
Bá a bá ní ìpèníjà, bàbá máa ń dúró tiwa.
Ẹ òun náà ní Tí ìpèníjà owó náà bá wà.
Owó ìrànwọ́.
Kún ni.
Ìrànwọ́.
Owó kún ni, owó kọ́ ni gbogbo ẹ̀.
Bàbá.
Ẹ wo bàbá vice president tẹ́lẹ̀, wọ́n ya èmi àti ẹ̀ tìmúlẹ̀ lè yà wá kọ́tà bá ti dáná ara àwọn tá a lọ bá ní Aláwùsá ní ẹgbẹ́ ọ̀gá ọmọ bàbá yìí lọ kóòtù níjọba yìí o, òní ò fún wa lọ́ọ̀yà tí ó lọ.
Ọ̀dà, ẹ jẹ́ kẹ́mi béèrè báyìí, ká tiẹ̀ pa ọ̀rọ̀ owó sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ni àfojúsùn tí wọ́n fi ṣe ìdásílẹ̀ OPC? Ṣé fún democracy ni àbí fún ètò ààbò lápá?
Ìgbà àkọ́kọ́ tí máa rí èèyàn tó béèrè ìbéèrè yìí ni a dá fún security o. Ìjọba ológun ló sọ wá dá láàbò.
Tó.
Fún democracy ládàá sí àti fún àṣà ìṣẹ̀lẹ̀ Yorùbá.
Fún òṣèlú ìṣèjọba àwarawa.
Àwa ara wa àti àṣà ilẹ̀ Yorùbá.
Àti ìṣẹ̀ṣe.
Bóò ló ṣe wádé tó jẹ́ pé ètò ààbò àwọn abúlé dójúlé OPC, àwọn náà tiẹ̀ ti wá ní Wọ́n sọ yín dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ ṣé. Wọ́n sọ wá dà bẹ́ẹ̀ ni o. Níbẹ̀rẹ̀ tèmi, ọdẹ nìran bàbá mi.
Tó.
Mo sì ṣiṣẹ́ ọdẹ díẹ̀ lábẹ́ orílẹ̀-èdè yìí náà díẹ̀ bó OPC kọ́ ló sọ mí dọdẹ. Bọ́tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, àwọn ológun gbà tí Abacha ti rí pé àní gbọ́ àní gbà ni wá, wọ́n wá victimize wa.
Lórí ọ̀rọ̀ MKO.
Lórí MKO. Ó wá di ọjọ́ kan, àwa wà ní Yaba, wọ́n wá kó bọ̀dé. Àwa dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Bẹ́ẹ̀kọ́ àti Gani Fáwẹ́hìnmí tó fi dórí ààrẹ yìí náà lénìí. Bákan náà ni gbogbo àjọ máa ń rìn ní team. Bàbá wa kan wà táìsó láàrin wọn pátán díẹ̀ ńjọ́ yẹn. Wọ́n ṣàfi tear gas àti ìbọn lé wa ń Yaba. Ńgbà wa padà sí Anthony, làwa ni ẹ wá o, omi tí mú sáwọn sábà àwọn pípù yìí ni. Ta lọ́mọ Ìbàdàn ń bí? Èmi náwọ́. Ta lọ́mọ Èkìtì ń bí? Àwọn náwọ́. Ta lọ́mọ Ìjẹ̀ṣà ń bí? Ọyẹ ẹ lọlé. Láàrin ọ̀sẹ̀ 2 wá fún ọlábọ̀. Ní táwọn bàbá yẹn fi ń ṣe agbára ń jọ ẹja wa lọ. Ọ̀gá wa kan wà ń gbà náà, Olúmídé Adéníjì, ọmọ Abẹ́òkúta lòun, òun náà lọlé. Mo kálukú ṣe fọ́nká nìyẹn. Ìgbà tí ó ń kálukú fọ́nká, àbá di pé à ń sa nǹkan jọ, wọ́n bá sọ ládàá ilé odò báyìí, bá ṣe lè bá ṣe ń kóra wa jọ padà nìyẹn. Tá a bá ti wá tẹ̀lé àwọn lídà ń lọ Yábà, táwọn sójà bá tún ti dé gbagbagbagbagbagbagbà, wọ́n bá rí pa àṣà mọ́.
Wọ́n yìnbọn ẹ̀ sá.
Bá a ṣe bó ṣe di pé wọ́n wá ká wa mọ́ Yábà mọ́ nìyẹn. Wọ́n wá rí pé ìbọn ní ò ràn wá, tear gas ó ràn wá, wọ́n wá sọ di iṣẹ́ tear gas. Àwọn tear gas tí ìrírí láyé wọ́n máa ń yìn Yábà tá a bá ti ń ṣe rally.
Èyí ò sì ló kọ, kò ló kọ.
Àbí o.
Àti bẹ̀ yẹn ló ti pé àti ń kóra wa jọ ní shell by shell ní inú Èkó yẹn. Nígbà tó wá yá tí wàhálà dé láàrin àwa àti Fáṣẹ̀hùn àti Gani Adams, ibi tíjọba ti wá ráàyè wọ̀ wá láàrin nìyẹn. Wọ́n wá pín wa sí méjì. Àwọn olóṣèlú ló pín OPC sí méjì.
Àwọn olóṣèlú ni.
Wàhálà yẹn là ń bẹ́ẹ̀ ni.
Àwọn olóṣèlú ni.
Àwọn olóṣèlú.
Ló pín OPC sí méjì.
Túnjí, dákun mọ́ bínú. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, ẹ ní wọ́n ti pín sí ọ̀nà márùn-ún báyìí.
Márùn-ún la pín sí báyìí.
Àmọ́ Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú ni wípé bàbá fẹ́ gbọdẹ, wọn nìkan gba OPC. Bí wọ́n bá ń fa wàhálà kan ládùúgbò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, OPC náà ni.
ẹ pé OPC.
Bó o ló ṣe jẹ́ ibo márùn-ún tẹ́ ẹ lẹ́ẹ̀pín sí òun, ṣe lè ṣàlàyé fún wa?
N tó jẹ́ kí OPC dúró sí ti ètò agbọ̀nì ààbò lọ́wọ́ yìí kò ju wípé àwọn ìrìn àjò tá a rìn yẹn ló fà á.
Tẹ́rìn,
But lẹ́nìí, Fáṣẹ̀hùn ni ọ̀gá wa àkọ́kọ́. Nígbà tí ní 1999 March 20, I think it's March 20, bàbá wa Fáṣẹ̀hùn ó declare pé ó ní OPC. Pàtó di March 20, àwa náà declare pé a wà pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò nísìn. Àkọ́kọ́ ṣe meeting kan ní around January ní 1999 yẹn. Wọ́n tá a ṣe meeting yẹn, ibẹ̀ láti declare Gani Adams as another new president. A pè hall yẹn ní Willoughby Hall ní Èbúté Mẹ́ta. Àwa àtàwọn ọmọ ìjọ pẹ̀lú gbogbo àwọn tá a jọ jẹ́ ọ̀dọ́ ńgbà yẹn la fi Gani ṣe olórí. Gani wá jẹ́ faction one, bàbá Fáṣẹ̀hùn jẹ́ faction two. Bàbá bẹ̀rẹ̀ wàhálà yẹn. Gbà tó wá di March 20, jẹ́ pé ẹ tó ju ni lọ, ju nínú.
ó lè
Àwa believe pé ẹ lè fìbọn pa wá, ẹ máa kó mọ̀ bọ̀, á jà. Bàbá yẹn ní machinery lọ́wọ́, ó níjọba, ó tún ní èèyàn, ṣe pé dókítà ni wọ́n, wọ́n dẹ̀ ti du ààrẹ orílẹ̀-èdè rí. Bàbá wa fìjọba hàn wá. Àwa ń retí igun bàbá ní ó wà bá wa jà, igun ìjọba la rí. Bó ṣe di pé ọwọ́ bà wá díẹ̀ nìyẹn. Ọwọ́ bà wọn náà o, but ọwọ́ bà wá díẹ̀ Kọ́ tí wá, àwọn ń gba salary, àwa ò gba salary.
ju àwọn lọ.
Ọ̀dà ẹ, alàgbà Akínpẹ̀lú Adésínà.
Ẹ kí ẹ tó lọ sà, ibi tá a ti wá pín sí márùn yẹn, ìjọ náà la pín sí méjì, tí Fáṣẹ̀hùn wà lọ́tọ̀, tí Gani wà lọ́tọ̀. Gbà tó wá di 2020, 2014, tí bàbá Fáṣẹ̀hùn àti Gani tá a ti jà jà jà, tí Senator Gbẹ́ngà Daniel, àwọn àgbààgbà Yorùbá, bàbá wa Onírìṣà àná, Bọ́lá Ìgè, Ṣẹ̀ṣẹ̀ Adéwálé Tọ̀tọ̀ ti wá bá ti fẹ́ parí ẹ̀ tí wọn ò rí parí. Fáṣẹ̀hùn àti ààrẹ Gani Adams, wọ́n bá ṣe meeting ìdàkọ́ńkọ́, wọ́n bá Jonathan ṣe meeting, wọ́n bá gbowó.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì.
Wọ́n gbowó.
Nígbà tán gbowó, wọ́n bá tún gapá sí wa lọ́ọ̀kan.
Àwa ti gbowó.
Ibi tí gbogbo wa ti wá rí nìyẹn pé ó dà pé ṣe contract tán fún wọn tán náà fẹ́ fún wọn yìí, òótọ́ ni. Àwọn méjèèjì ti gbowó, ẹ̀já fi wọ́n lọ́rùn lẹ̀. Ní àwọn tó wá tàwa tá jẹ́ sójà lẹ́yìn Gani, àwa la di New Era lẹ́nu. Àwa la fi táìtù kan kún tiwa pé kó fi lè yàtọ̀, New Era. Àwọn tó jẹ́ sójà lẹ́yìn Fáṣẹ̀hùn, àwọn ló di Reform.
Ọ̀dà, ẹ jẹ́ wá béèrè èyí, wọ́n ní àìrìn pọ̀ ní ìjọmọ ejò ń yà. Nígbà ẹ wá pín yẹ́lẹyẹ̀lẹ yìí, ṣé è ṣe pé èròǹgbà àwọn tó dá OPC sílẹ̀, ṣé ẹ ti fà á ya báwọn?
Àti bàjẹ́.
Tipẹ́tipẹ́ pẹ̀lú ohun tó tiẹ̀ sọ yìí.
àti bàjẹ́.
Ìbàjẹ́.
Bọ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀nìrìsà, bàbá Adéyẹyè. Níbi ọdún 3 sẹ́yìn tàbí ọdún 2, wọ́n pè mí, wọ́n ní ìwẹ̀ náà wà lára àwọn tó bó OPC jẹ́ o, mo gbọ́ ìtàn rẹ̀. Bàbá ló sọ bẹ́ẹ̀. Sínú ẹni ọba wa, ẹni ọba balẹ̀ jẹ́ náà ní tó lè ṣe.
Ọ̀dà, jẹ́ ń béèrè béèrè kan.
Yes, sir.
Ààrẹ Gani Adams ó ti dààrẹ Ọ̀nà Kakanfò, kí ló tún kàn wọ́n pẹ̀lú OPC?
Ẹ tó yìí ò bá wá yí wọn débẹ̀ nǹkan, but bàbá ti sọ wípé òun ò gbọdọ̀ gbọ́ ìjà kankan bí kankan mọ́. Ṣínà, ìwọ ni mo rán. Mo ní ẹ pé ààrẹ. Ah, ṣé wọ́n ló pàṣẹ fún mi ní àbí mi ní pàṣẹ fún ẹ? Lọ wá bí OPC ó sì di ẹyọ kan. Tẹ bá dẹ̀ wọlé ní nínú àwa mẹ́rẹ̀ẹ̀rin, ẹyọ kan ṣẹ̀ jáde ló fi jẹ́ márùn nínú ogun mẹ́rẹ̀ẹ̀rin tí mo lè sọ pé mẹ́rin lélẹ̀, àwa Reform àti New Era, àwa méjèèjì yẹn ẹyọ kan ni wá.
Reform àti New Era.
àti New Era. Kò síbi dẹ́ ti lè rí àwọn Reform yẹn tàbí New Era, àìjọ ni wa papọ̀ ni, torí pé àwa méjèèjì break away from Fáṣẹ̀hùn and Gani Adams.
Ẹ ti wá papọ̀ báyìí. Ọ̀dà.
Now, tá a bá wá sọ lẹ́nu báyìí, èmi tí mo wá jẹ́ trouble maker náà, Mo lè sọ fún gbogbo ayé lẹ́nìí kò síjà
Pé
Ẹ ti di peacemaker báyìí.
láàrin mi Mo ti di peacemaker. Kò síjà láàrin mi àti ààrẹ mọ́.
Torí gbẹ̀ tí ẹ kọ́ Ṣẹ̀rí ń gbẹ̀ kọ́kọ́ gorí afẹ́fẹ́ lójú yín, mo wò gbà ojú àlejò wa ti akọ́rẹ́ lọ kẹ́ ẹ ti ẹ̀rẹ́rìn músẹ́ díẹ̀. Èmi ò mọ̀ pé ẹ ti fìgbà kan ṣe trouble maker.
Mo ti gba Jésù báyìí.
Ẹ ti wá Jésù ọ̀dà.
Ó ti dá.
Ẹ wá já béèrè kan. Ṣé ò yẹ kápá ẹ̀yìn OPC ò káàbò ilẹ̀ orí ilẹ̀ Yorùbá ni?
Ìyún bá wọn.
Ẹ̀yin lẹ ní ìbọn ọ̀ràn yìí.
Kó tiẹ̀ tó wá di pé ẹ dáhùn ìbéèrè, ẹ̀yin àti Àgbẹ̀kọ̀yà, ǹjẹ́ ẹ ní àjọṣepọ̀ kankan?
Gbogbo wa pátápátá, mo ní mo ti pé nínú ètò yìí, èmi àtàwọn ẹ̀gbọ́n mi kan àtàwọn bàbá wa kan ń bàdàn, a tún ní ètò tó ti wáwọ́ àwọn ọmọ burúkú bọlẹ̀ ń bàdàn. Níjọ́ tọ́rọ̀ bá kàn mú ní kẹ́ ẹ gbé ọ̀gá wọn wá sórí kẹ́ ẹ gbọ́ nǹkan tó máa sọ.
Ẹ àníṣe ẹ lè dáàbò bo ilẹ̀ Yorùbá ni?
A lè dáàbò bò ó.
Kí ló kílẹ̀ wá ń wò?
Ẹ ṣe iṣẹ́ tí wọn ò bá rán yàn tó ń ti yà ní padà bọ̀ o.
Kó má jẹ́ pé ìjọba ó tún wá kojú wọn.
Mo níjọba ló pín wa, ta ní ń dàlúrú?
Ìbéèrè ń ga pọ̀.
Ronú sí kó o sì dáhùn. Ronú sí kó o dáhùn ẹ̀.
Ẹ jẹ́ n ronú sí, ẹ jẹ́ n ronú sí.
Ẹ jẹ́ mi ó dáhùn rẹ̀.
Ó yá.
Ìjọba ló ń dàlúrú.
Ah.
Ìjọba ní ń dàlúrú?
Ìjọba ní.
Lọ́nà wo báwo?
Ẹ ṣe. Abacha ló sọ, ó ní tẹ́ bá ti rí ogun tó ń lọ tó bá fi ń pín oṣù 3, 4, 5, ó láwa ni.
Hey.
Anybody tó bá ti jẹ́ government machinery ẹ̀ lè mú.
Tọ̀.
Wọn ò lè mú.
Ìjọba ń lò mí, ẹ wá ní CPO mú mi. Federal ń lò mí, ẹ ní IG ó mú mi.
Ló bá tán.
Bọ́ọ̀lù ló lè fẹ́ mú mi?
Tó bá tiẹ̀ mú mi gan, mò ń wọ yàrá mi lọ́nu.
Olúbùnmi.
Báwọn náà wọ́n mọ protect interest mi.
Olúbùnmi.
Ẹ o.
Jẹ́ àmọ́ lọ lónìí lórí ètò yìí.
Kí alóde.
Akínpẹ̀lú Adésínà, inú wa wà lóta pé tẹ́ ẹ jẹ́ wa o.
Ẹ ṣe gẹ̀ẹ́sà.
Ah, Olúbùnmi.
Kẹ́ ẹ tó mọ̀ lọ, ọ̀rọ̀ àmọ̀ràn wo lẹ ní fáwọn ọ̀dọ́ tí wọ́n ń wò wá?
Èmi ò ní àmọ̀ràn tó pọ̀ fọ́dọ̀ tó pé gbogbo àwọn ọ̀dọ́ náà ti sọ bà ọjọ́ ọ̀la wa jẹ́.
Tọ̀.
Ẹni tó bá wá gbà pé ọjọ́ ọ̀la àwọn ò gbọ́dọ̀ bàjẹ́, òní kó ro ọ̀dọ̀fin inú ẹ̀ lẹ́ẹ̀mejì.
Ẹ ṣé.
Àwọn tí ọ̀rọ̀ mi fẹ́ bá lọ níjọba, gbogbo ilẹ̀ tó ń sọ di ilẹ̀ ilé, ilẹ̀ oko ni o. Wọ́n dẹ̀ ní tó ń jẹ́ bá kú ònú ìṣẹ́ ìṣẹ́ bùṣe.
Ẹ ṣé.
Gbogbo ilẹ̀ wa.
Urbanization ni, ẹ̀yin ò gbọ́ n tá à ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, urbanization ni.
Urbanization.
Ọba ò sì ní jẹun gbà bá yá.
Wáì tí wọ́n wá mú wa ẹ̀ tó jẹ́ tó oko, wáì tí wọ́n sọ di okonization.
Urbanization. Àbí.
Igi ọ̀pẹ wọn ń wú kán lè bá urbanize.
Ẹ̀yin náà gbọ́, ẹgbọ́ igi ọ̀pẹ. Igi kí là ń pínlẹ̀ Yorùbá? Igi ajé, igi kòkó, igi ajé.
Ká lè bá urbanize.
Wọ́n wá ń wú, àwa ń kọ́ yàrá kan sí lórí igi ajé tó lè fún wa lówó tá a fi kọlu cocoa house méjì.
A sì ní ká jẹ́ ó gbè wá.
Sáwa ronú.
Àrònú.
Àrònú. Wọ́n wá ti wá sọ nǹkan yẹn di pé gbogbo dúkìá àwọn bàbá wa tó jẹ́ heritage, àwa ń wo nítorí yàrá kan tá a fi páànù kékeré báyìí kan. Ṣebí ìjọba ní máa ń pèsè ilé gbígbé? Ṣebí ìjọba ní máa ń pètò ọkọ̀ lílò? Ṣebí ìjọba ló máa ń wá ń tá jẹ? Nítorí pé wọ́n ti sọ gbogbo wa di pé ká máa wá ń tá jẹ fúnra ara wa. Tó bá orílẹ̀-èdè tó bá yẹ ti lè yọ welfareism, ìgbàyé gbádùn ọmọ orílẹ̀-èdè kú ònú ìjọba ṣíṣe orílẹ̀-èdè yẹn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àtọ̀gá àtọmọṣẹ́, ọ̀daràn wọn yà.
Ẹ jẹ́ àmọ́ lọ lónìí lórí ètò. Alàgbà Akínpẹ̀lú Adésínà, àátún pè yín gbà mí ká má bàa jẹ̀kọ́ tó léegun. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá ibi tí adúpẹ́ lọ́wọ́ yìí tí a pè yín tẹ́ ẹ jẹ́ wa, a ó máa rí yín bá. Ọmọ tí ó fi kíní tí gbòǹgbòǹ sí wọn ní ara lẹ́ẹ̀kan, ẹ̀rù ó mọ̀ bá ti wá yọ ọ nígbà báyìí ti sọ wípé wọ́n ń tàbọn ìbọn ọ̀ràn òun.
Àbí.
Àti gba Jésù nísìn.
Ẹ wá- Ẹbẹ́ mi náà wá.
Wọ́n ti gba Jésù.
Àyẹ̀tà kẹ́ ẹ tó forí ètò lẹ̀.
Àyẹ̀ta. Ṣe bá gbẹ̀ lẹ́yìn.
Àwọn
Àgbẹ̀ ni mí.
Ẹ ṣe bá gbẹ̀, àwọn àgbẹ̀ la ní.
Ó yẹ kí n ti lọ rèé wa ẹ̀gẹ́ mi báyìí.
Ṣé bá gbẹ̀
Ẹ̀rù ń bà ní.
Ẹ̀rù ń bà mí ní o.
Ẹ̀rù ń bà ní.
Wọn ò tí ì lè wọnú oko.
Àgbẹ̀ ló ní nǹkan tá à ń wí.
Òun náà ni.
Wọn ò tí ì lè wọnú oko.
Wọ́n ní.
Bùnmi, wọn ló ní ọ̀dà.
O fẹ́
Ẹ jẹ́ àlọ́ ilé agbára náà.